Oúnjẹ ayọ̀ jẹ́ lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, Ẹ̀rìmọ̀sẹ̀lẹ̀kẹ̀, ètò tó yà kí lálá pẹ̀lú olólùfẹ́ yìí o, Abdulrasaq Adéwálé Ṣòkòtì, alágbẹ̀dẹ ọ̀run, àdìrà ètò bí ẹni ṣàna ìyàwó. Ẹ máa wò kànnì yìí láti ìgbàdégbà o, bó ṣe ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú lọ́balọ́ba àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, tó tún fètò ẹ̀ wá ìrànlọ́wọ́ fọ́pọ̀lọpọ̀ tó níṣòro àti gbogbo ọ̀rọ̀ tó ń lọ tó ń jà ràìnràìn láwùjọ wa. Gbogbo ẹlẹ́ ó máa wò lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, ẹ máa wò ó.
Ẹ kú dédé àsìkò yìí o, gbogbo ọmọ káàárọ̀ oòjíire nílé lóko lẹ́yìn odi. Mo kí gbogbo wa pé Ọlọ́run máa dáàbò rẹ̀ bò wá. Mo sì kí gbogbo yín kú ìbáwadárò ara wa lórí ti Ògògó. Gbogbo ẹ̀yin tí ẹ bá wa dárò, Ọlọ́run Lédùmarè kò ní jẹ́ kẹ́ ẹ fi irú rẹ̀ gbá. A dúpẹ́ gidigidigidi lọ́wọ́ yín, ẹ ṣé gan ni. Kó tó di pé màá máa sọ̀rọ̀ lọ síbi ọ̀rọ̀ Ta ni Ọlọ́run tí mo fẹ́ sọ. Brọ́dà mi kan, Olúwagbémiga, ẹ̀ ń fẹ́ sọ country tí wọ́n wà fún yín, ṣùgbọ́n ìlú òyìnbó náà wà. Wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan fún mi nípa ọ̀rọ̀ cancer. Ọ̀rọ̀ yẹn pọ̀ gan-an. Wọ́n dẹ̀ sọ ipa táwọn fẹ́ máa kó, àwọn fẹ́ kó ipa pàtàkì lórí awareness tí ó yẹ káwọn èèyàn ó ní lórí ọ̀rọ̀ cancer. Doctor ni wọ́n nílùú òyìnbó. Wọ́n dẹ̀ fẹ́ kí bó jẹ́ quarterly kí n máa gbé àwọn èèyàn wá fún ìdánilẹ́kọ̀ọ́ lórí ọ̀rọ̀ cancer, nítorí pé wọ́n rí i pé àwọn èèyàn tó ń pa ti pọ̀ jù. Ìdí tó dẹ̀ fi ń pa èèyàn tó tó bẹ́ẹ̀ yẹn ni wípé a understudy ẹ̀ rárá, a ka nǹkan kan kún, pàápàá jùlọ wọ́n ní àwa òṣèré, báwọn fẹ́ kí life wa secure gan, pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń pa àwọn èèyàn yẹn kò yẹ kó pa wọ́n tó bá jẹ́ pé wọ́n tètè mójútó ni. So brother mi Olúwagbémiga yẹn, kódà nínú ọ̀rọ̀ tán bá mi sọ, ẹ jẹ́ kí n play bí ìṣẹ́jú 2 fún yín kẹ́ ẹ gbọ́ àwọn nǹkan tí wọ́n bá mi sọ. Ẹ dákun, ẹ listen, ẹ gbọ́ bí ìṣẹ́jú 1 àbí 2 nínú ọ̀rọ̀ tí brother mi yẹn bá wa sọ láti dóòlà ẹ̀mí wa lórí ọ̀rọ̀ cancer.
Ok, lágbára Ọlọ́run, tẹ́ bá ti fi torí tẹ́ bá ti promise nǹkan tí Báìbù sọ fún mi pé kí n má jẹ́jẹ́ nǹkan tí n bá lè ṣe. So nǹkan tí n bá ti sọ tó n bá ti jẹ́jẹ́, wọ́n tẹ̀ jẹ́ pé ẹyọ life kan ló save tá a mọ̀. Life yẹn a lè rà padà. Life kan tó save yẹn. So tí ẹ bá ti fi sí program fún yín pé ókè o, bóyá ní ẹ̀ẹ̀kan o, bóyá quarterly lẹ fẹ́ máa ṣe ni o. Ó wà very very important. Gbàtẹ́mi náà tó ń bá mo wà Nàìjíríà, kí sì nǹkan tí mo mọ̀ nígbà mo wà Nàìjíríà ni mo mọ̀ níbí. Mo dẹ̀ mọ̀ pé àwọn èèyàn wa stubborn, ní especially ọkùnrin are stubborn. Mo lábúrò kan náà tó kú lórí pé ó ní breast of cancer. Nǹkan tí wọ́n dẹ̀ sọ fún mi pé tó bá gbé lọ sọ́sítù, wọ́n á gé ọmú ẹ̀. Ìgbà tó rí pé ó ti dé stage 4, kémi ò tó mọ̀. Mo fowó ránṣẹ́ ààbọ̀ tí mo ti dé stage 4 yẹn, mo pe àwọn tí wọ́n jẹ́ mọ̀lẹ́bí, mo níbí náà mo ti sọ fún wọn pé stage tó dìde yìí o, kò sí nǹkan tá a lè ṣe mọ́, ṣùgbọ́n kọ́ mọ̀ máa fẹnu sọ wípé wọ́n ní aráalé tó lè help wọn ò help lójú ó kú. Mo ní owó tèmi máa fi ránṣẹ́, because mo ní a ti sọ fún mọ́dà mi kàtí ẹ̀sùn mọ́dà mi nígbà mo sọ fún mọ́dà mi nígbà mọ́dà mi ò tí kú gbà yẹn. Mọ́dà mi ní pé ìgbà tó wá sọ́dọ̀ àwọn táwọn sọ fún ẹ̀ lọ pé wọ́n gbé ọmú nǹkan kan 6 years Tọ́sídẹ̀ tí wá sọ̀dọ̀ mother mi ni ó mìíràn tó ti wà lára ẹ̀ ńgbọ̀n tó ti jẹ́ stage 1 ló ti sàn pé irú bíbà nísìn nígbà bá fi dé èjì kan náà sọ pé kọ́ máa lọ fún mammography, wọ́n lọ fún ìyẹn, wọ́n á ó ní o ní o, wọ́n detect ẹ̀. Irú ọkùnrin nísìn, prostate cancer ló pọ̀ jù. Ẹlòmíì ní ọmọ ọbẹ̀ what is PSA la máa ń pe symptom tó kọ́kọ́ máa surface. Tí wọ́n bá ti rí pé PSA ó high, wọ́n á pè é, wọ́n á bẹ̀rẹ̀ sí gbogbo another test rẹ kí wọ́n ṣe, wọ́n á ṣe sórí pé cancer tẹ́ bá fi lè tí ó bá fi lè show symptoms, tí cancer bá fi lè show symptoms, ó ti kún stage 1.
Ṣé ń gbọ́?
Ó ti kún stage 1. Very very difficult disease to fight.
Ṣé ń gbọ́?
Wọ́n kàn lè máa manage pé bóyá pé ìkọ̀mọ́ ti kú ni, but ẹ pé wọ́n ti bẹ̀rẹ̀ kí nìyẹn tọ́wọ́ mo ti máa dùn ti pẹ́, ọmọ tí máa dùn 1991 lèmi kúrò Nàìjíríà. Ọdún tí máa dùn, ọmọ tí jẹ́ máa dùn, ó ti pẹ́. But irú tí mo sọ yẹn, kí ẹ bá lè mọ̀ pé bóyá dókítà tí ó sọ̀rọ̀ lórí nǹkan kan ló tí ó sọ, bóyá nọ́ọ̀sì lè fẹ́ sọ ní kẹ́ bá sọ, èmi volunteer wípé at least this year mi ò mú nǹkan kan wáyé ayé òbí ọ̀dẹ̀ ni mú nǹkan kan padà.
Ẹ mọ nǹkan Ṣé wàá rí nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ ṣe fún mi, brother?
Ẹ̀yin èèyàn mi, òun lẹ ti gbọ́ yẹn, òun lẹ ti gbọ́ yẹn. Brother mi yẹn, wọ́n rí wípé tí mo bá ń gbé irú nǹkan ìdánilẹ́kọ̀ọ́ lórí irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn wá, ó máa máa ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn láǹfààní. Wọ́n ní tó bá tiẹ̀ wá jẹ́ pé ẹyọ ẹnìkan ni ọ̀rọ̀ yẹn rescue, pé àwọn ti participate nínú ìjẹ́ ọmọlúàbí nìyẹn sí Ọlọ́run. So therefore, mo bẹ̀ ẹ̀yin èèyàn torí Ọlọ́run, àrùn cancer kì í ṣe àrùn kékeré o, àrùn búburú ni o, àrùn jẹjẹrẹ yẹn àrùn búburú ni o. Ọlọ́run Lédùmarè yóò ràn wá lọ́wọ́ o. Kọ́lọ́run tó ràn wá lọ́wọ́, àwa ni ẹ jẹ́ àkọ́kọ́ yanra wa ràn wa lọ́wọ́ o. Ẹ má jẹ́ ká gọ̀ débi pé tí nǹkan kan bá ń ṣe é, tí nǹkan kan bá ti mú èèyàn kékeré, àwọn mọ̀lẹ́bí ẹ̀ náà ń ṣe é, ní ìdílé ìyá rẹ̀ ni, ní ìdílé ìyàwó rẹ̀ ni, kinní kan. Instead kẹ́ ẹ lọ sí hospital kí wọ́n ṣe àyẹ̀wò fún yín, kẹ́ ẹ tiẹ̀ wá mọ ibi tí. Èmi ò sọ pé ọ̀rọ̀ àwọn olóní Yorùbá dé ò dáa, ṣùgbọ́n ẹ ti mọ ní tẹ́ ẹ fẹ́ treat gangan gangan, ẹ ti mọ ní tẹ́ ẹ fẹ́ treat. So Ọlọ́run Elédùmarè á wà pẹ̀lú wa. Ẹ jọ̀ọ́, torí tọlọ́run, mo bẹ̀ wá, mo tún tún wa bẹ̀, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mójútó ọ̀rọ̀ ìgbésí ayé ara wa. Lórí ọ̀rọ̀ Ta ni Ọlọ́run, ẹ̀rù bà mí o, ẹ̀rù bà mí o. Ó dàbí ẹni pé ó wá ń jọ pé àwa ọmọ Yorùbá ò níran mọ́ lójú mi. Ó ti ń jọ bí ìgbà tá à ní ìran lójú mi. Ẹ dákun, ẹ má bínú, gbogbo ẹni tọ́rọ̀ yẹn bá bínú kó má bínú. Ó ti ń dàbí ẹni pé àríran. Ẹ dákun, ẹ wo wàhálà tó ṣẹlẹ̀ ní ilé Ta ni Ọlọ́run. Ó ti tó wàhálà tí èèyàn méjì mẹ́ta lè gbẹ́mìí mì lórí ẹ̀. Ẹni ta wá ní ká jẹ́ tí èèyàn méjì mẹ́ta bá ń kú sínú ibẹ̀ yẹn? Then èyí tó ń dùn mí jù ni pé ńṣe ni àwa Yorùbá a kì í ka nǹkan kan kún rárá. Ọ̀pọ̀lọpọ̀ wa bá ń fìyà jọmọ ìyá wa, bá a bá lè bá àìdá ká máa dá sí tàbí ká ṣe bí ẹni pé kò kàn wá. Ìwẹ̀ tó bá dẹ̀ ń ṣe bẹ́ẹ̀, ọjọ́ ọ̀la wọn náà máa ń burú gan. Ìgbà táwọn náà ó nídìí èèyàn láti dúró, wọn ò ní rí, wọn ò ní rí. Mo kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ lórí press release tí Ọ̀yọ́ State Police Command ṣe, torí mo fẹ́ kó kíkiní yìí yé wa dáadáa, mo fẹ́ kó yé wa dáadáa. Ọ̀yọ́ State Police Command press release, date Monday, August 25, 2026, issued by DSP Alayande Ọláyínká, Police Public Relations Officer, Oyo State Command. Subject clarification. Subject clarification on viral video of police operation in Ibadan. The attention of Oyo State Police Command had been drawn to a viral video circulating on social media showing officer of the Kwara State Police Command in Ibadan on an arrest mission. The command wishes to clarify as follows. The officers were from the Kwara State Police Command and were in Ibadan on official duty to effect the arrest of Mr. Abdulaziz Adegbola, popularly known as Tani Olohun. The arrest was based on a warrant issued by the Upper Ilorin Magistrate Court, Ilorin. The warrant was issued in connection with allegation bordering on conduct likely to cause a breach of public peace. This followed the alleged failure of the suspect to comply with the conditions attached to a bail earlier granted to him, which prompted the court to order his arrest. Upon receiving a report on the development, the Commissioner of Police, Oyo State Command, directed the Kwara officer to return to their base. The CP also advised the complainant to approach the appropriate court in Ibadan, being the alleged location where the offense was committed. The directive was in line with due process and principle of territorial jurisdiction as enshrined in the law of Federal Republic of Nigeria. Oyo State Police Command therefore urge members of the public to remain calm and law-abiding and to refrain from any act capable of disturbing public peace or escalating the situation. The command reaffirmed its commitment to upholding the rule of law, protecting life and property, and ensuring that complainants are handled professionally and in accordance with extant laws. Signed, DSP Alayande Olayinka, Police Public Relations Officer, Oyo State Police Command. Summary: Oyo Police did not carry out the arrest. They stopped Kwara Police from operating in Ibadan without following proper jurisdiction and told them to go back and file in Ibadan court instead. Bí ìyẹn bẹ́ẹ̀ yẹn. Nínú ìwádìí mi, mo rí pé territorial jurisdiction, section 251 subsection 254 of ACJA 2015 and criminal procedure law, a court can only try offences that were committed within its territorial jurisdiction. If the alleged offence happened in Ibadan, Oyo State, then the proper court in an Oyo State Magistrate Court, High Court in Ibadan. That exactly why the Oyo State CP stopped the Kwara officer and told the complainant to go to the appropriate court in Ibadan. Why Kwara police came with a warrant? According to the Oyo State PPRO statement, the Upper Ilorin Magistrate Court, Ilorin, issued the warrant because the case was filed in Kwara, but the alleged offense plus the suspect location is Ibadan. So Oyo police said due process require filing in Ibadan. When can another state prosecute? Only if the offence was committed in that state, or part of the offence happened there, or the matter is transferred properly by the Attorney General stroke Chief Justice between Chief Judge between states with consent. Just because a warrant was issued in Kwara doesn't mean Kwara can try an Ibadan offense. The suspect will first have to be extradited, arraigned in Kwara, then raise lack of jurisdiction, and the case will likely be struck out or transferred. What Oyo Police said, DSP Alayande Olayinka said the CP directive was in line with the process and the principle of territorial jurisdiction. Bottom line, for an offense alleged to have happened in Ibadan, the case will be filed in Ibadan. Kwara can only investigate cooperation with Oyo Police, not unilaterally arrest and prosecute there. One, if the case continue, Tani Olohun lawyer have strong ground to challenge it based on jurisdiction. Here what happened next under Nigeria law. What the law can do immediately. Objection to jurisdiction filed at the Ilorin court that this court had no jurisdiction because the alleged offense residence of the accused is in Ibadan, Oyo State, under ACJA 2015 and Magistrate Court law. Case must be tried where the offense was committed. Bail application, habeas. If he is arrested again, they can apply for bail or challenge the legality of arrest outside the state without Oyo police cooperation. Ask for transfer. Apply the chief judge of Kwara to transfer the case to an Ibadan court in the interest of justice under section 46 of the Magistrate Court law. What the prosecution complaint should do? What the prosecution complainant should do based on what Oyo CP advised: go and file a fresh complaint in an Ibadan magistrate court. Then Oyo police can execute the warrant properly within their state. Three, court in Nigeria are strictly on territorial jurisdiction. If the case stay in Ilorin for an Ibadan offense, it will probably be struck out and the complainant told to refile in Ibadan. That's why Oyo police stopped the Kwara officer to prevent an illegal arrest and a case that will collapse in court. Important note. This is general legal information, not legal advice. For this specific case, Tani Olohun will need a lawyer licensed in Nigeria to file the right motion. To file the right motion. Ẹ̀yin èèyàn mi, ṣe rí, one thing ní ká gbọ́rọ̀, another thing ní kéèyàn kan súré wọn bẹ́ẹ̀ lọ gbúrúgbúrú kọ́ mọ́. Ṣe rí, ẹ̀rù kọ́kọ́ ń bà mí. Ẹ̀rù tó kọ́kọ́ ń bà mí ni pé, ah, wọ́n ní àwọn ẹni yìí mú court, wọ́n ní wọ́n mú kí ló ń kúrúkú ẹ̀, àṣẹ kóòtù wá pé kí wọ́n gbé ẹni yìí. Ah, ẹ̀rù bà mí.
Ṣùgbọ́n gbogbo èèyàn tí mo fẹ́ kẹ́ ẹ rí nídìí tí wọ́n ń ṣe ní Ìlọrin, Ọlọ́run ní bà ilẹ̀ Yorùbá jẹ́. A bá dákẹ́, ilẹ̀ Yorùbá ó bàjẹ́ tán pátápátá mọ́ wa lójú. Ó dẹ̀ ń bà mí lọ́kàn jẹ́ pé gbogbo ọ̀rọ̀ náà làá máa fi de Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tàbí governor state, pẹ̀lú gbogbo ohun tí ọ̀pọ̀lọpọ̀ wọn, àwọn tó reasonable nínú wọn ni mò ń sọ o, pẹ̀lú gbogbo ohun tọ́pọ̀lọpọ̀ wọn sí kó sí agbárí tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́, ṣé wọ́n ó tàn ráyè bá wa dá sílùú eléyìí? A ní state attorney general, a ní state chief judge ní gbogbo state káàkiri. So a dẹ̀ ní attorney general of federation. A tún wá ní àwọn lọ́ọ̀yà ńlá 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 ńlá, àwọn the best lawyers nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n tó ń dùn mí ni wípé wọn ọ̀pọ̀lọpọ̀ wọn ò ní déédéé jáde àfi tẹ́ ẹ bá gbọ́rọ̀ lọ bá wọn. Ah, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pẹ̀lú life tí irú bàbá wa Gani Fáwẹ́hìnmí lò nílé ayé wọn. This is a person tí complainant gan ò ní mọ̀ pé ó ń bọ̀ wá attend the case òun, tàbí accused, bóyá accused náà fẹ́ stand fún, kò ní mọ̀ pé ó ń bọ̀. So láì gbowó, láì gba nǹkan kan, ẹ wo iye ìgbà tán ti ti bàbá yẹn mọ́lé torí ọ̀rọ̀ ọlọ́rọ̀. Ẹ wo wàhálà tí ìjọba bá fà ní gbogbo wà yẹn. Ká ní kò sí wàhálà yẹn, bàbá wa yẹn ò bá wà láyé dìsìn o. Wọn ò bá dẹ̀ tún ti wúlò fún ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin èèyàn. Tí mo fẹ́ kẹ́ ẹ la etí yín, kẹ́ ẹ sí ọpọlọ lẹ̀ fún òun leléyìí. Tí nǹkan kan bá ti ṣẹlẹ̀ wẹ́rẹ́, àwọn ará Ìlọrin ó gbéra, nítorí pé wọ́n mọ báwọn ṣe manipulate òfin tiwọn lọ́hùn-ún. Ta ni Ọlọ́run ròyìn ìyà tí wọ́n fi jẹ́, ẹ̀rù Ọlọ́run sì bà mí. It's not an armed robber. Bọ̀bọ́ ọmọ wọn tó pààyàn, tó máa ń lu bàǹdìrí, tó pààyàn ní last time, ó wà ní police sáà gbọ́ pé ó wà ní prison yard, àgbọ́pọ́n fara ní o, tó mú ọmọ ọlọ́mọ, girlfriend ẹ̀, tó gé wẹ́lẹ́wẹ́lẹ́wẹ́lẹ́, Ìlọrin yìí náà ni o. Àgbọ́ wípé wọ́n tiẹ̀ struggle bíi pé káwọn tiẹ̀ lọ pamọ́ bí tó wà, àgbọ́ pọ́n bájà, àgbọ́ pọ́n lù nínú cell. But ẹ wo offence tí Tani Olohun commit, ẹ wo ìyà tí Tani Olohun lọ face, ẹ wo gbogbo ìyà tó ló jẹ òun ní àtìmọ́lé yẹn. Ìyẹn náà rẹ̀ tó ròyìn sí náà tẹ́ tó fi súré gbéra girigirigirigiri, ẹ tó fẹ́ lọ mú láti wá jìyà. Ẹ dákun, ṣé àwọn judges ọ̀dọ̀ tí wọ́n yẹn ní ò lọ́pọlọ tó bẹ́ẹ̀ yẹn ni, àbáwọn ò ka ìwé òfin lórí tí wọ́n sọ yìí lórí ọ̀rọ̀ jurisdiction? Ẹ dákun, sẹ́yìn ò ka ìwé òfin ni, àbí ẹ mọ̀ débẹ̀ ń ti yín? Tọ́rọ́pọ̀lọpọ̀ yín kéwú lẹ mọ̀, majority yìí kéwú lẹ mọ̀, kéwú yìí ni sáà. Now, ẹ èmi ò dẹ̀ sọ pé kẹ́ ẹ mọ̀ kéwú bọ́, ẹ jẹ́ kẹ́ni tó mọ bí à ń rè kókó wa lọ nà ó. Àwọn tó kéwú nù yín tán kàwé pọ̀ dáadáa, tí nǹkan tó yé máa yé, tó yé máa yé. Ẹ wo ìyà, ẹ tún wo ìyà tán fi jẹ ọmọ yẹn in the course of bí wọ́n ṣe ń drag ẹ̀ yẹn. Tí olódì ẹ̀ bá forí gbálẹ̀ tó bá kú, what will they be saying? Despite the fact pé nínú ọ̀rọ̀ tá à ń sọ yìí, allegedly, a ti mọ̀ pé illegal iṣẹ́ náà wá sí, iṣẹ́ tán ní right àti ṣe rárá náà wá sí. Èmi náà ní pásítọ̀ olórí burúkú kan, mo ní pásítọ̀ olórí burúkú kan tí mo sọ fún yín jọ́ sí pé màmá tó àṣírí àsìkò àti tó àṣírí yẹn ti súnmọ́ báyìí. Pásítọ̀ yẹn, ó ti gbá àwọn èèyàn débi tó lápẹẹrẹ. A máa fọnù, òun fi mọ́tò tọrẹ ẹ. Táwọn bá ti gbowó lọ́wọ́ àwọn èèyàn, òun wàá ṣe ìpèsè lòun máa lọ pín fún wọn, lòun máa lọ pín fún wọn ní àwọn ọmọ aláìní, lòun mọ̀ ń ṣe ń jẹ fún tádùá òun tó yẹn ó fi gbà. Bàbá ńlá àárọ̀ òun jìbìtì ó lè ní. Ẹni tí mò ń sọ yìí, Ọ̀ṣun, ọmọ Ọ̀ṣun State ni.
Òun náà bẹ̀rẹ̀ ńjọ́ kan ló nítorí pé ó ṣe àṣemọ́ṣe, mo lè sọ̀rọ̀ nípa ẹ̀. Tèmi dẹ̀ bí léèrè pé ó ṣe nǹkan báyìí, lólórí burúkú ẹ̀ bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ pé èmi, ó bá bẹ̀rẹ̀ sí ní fẹjọ́ sùn gbogbo ayé, òun máa gbé mi lọ sí court, kóòtù tóun náà máa gbé mi lọ Ìlọrin. Ẹ̀wò ẹgbọ́ olórí burúkú ẹ̀torí rẹ̀ ti burú tí ò lọ́pọlọ. Òun gbé Ìbàdàn, Sokoti tó believe pé ó sẹ́ ẹ̀ tó fẹ́ gbé lọ kóòtù bẹ́ẹ̀ Ìbàdàn, wàá wá gbé mi lọ sí Ìlọrin. Ó mì pé ọwọ́ wọn máa ń kọ wọ́n lọrin dáadáa. Ó mì pé wọn manipulation wà ní Ìlọrin, àyè gba manipulation Ìlọrin torí ìlú yẹn ò lajú, wọn ò jẹ́ kó lajú. Àwọn tó kàwé ńbẹ̀ náà, àwọn náà tó ti di púrùtù lójú mi, because àwọn nǹkan wà tó ò ní lè dá sí, tó ò ní lè sọ pàtó, because ó mọ òótọ́, ṣùgbọ́n tó o bá sọ òótọ́ yẹn, ó mọ situation tó máa wà láàrin àwọn mọ̀lẹ́bí ẹ̀ ńbẹ̀. So ẹni yẹn, èmi àtàwọn kan ló ń lérí pé òun máa fi òun máa lọ jáwèé kóòtù fún wa. Ṣé rí, kì í ṣe pé ìwé kóòtù rẹ̀ ló ba èmi lẹ́rù. Mo dẹ̀ mọ̀ pé criminal offence ni tó fẹ́ lọ fún. Ìwé yẹn kọ́ ló bà mí lẹ́rù, bí ó sá àwọn tó involve. Tí n bá show fídíò yẹn, àwọn tó involve, ó ti balẹ̀ ayé tọkọtìyàwó yẹn jẹ́ pátápátá. Kọ́lọ́run lédùmarè, Ọlọ́run nìkan lọ́ba tó ń sọ̀yàn jí, kọ́lọ́run lédùmarè ó bá mi gbé wọn dìde. Gbogbo tán ní òun ló force wọn wá sọ́dọ̀ òun. Gbogbo tí wọ́n wá ní kó tó di pé wọ́n dé ọ̀dọ̀ rẹ̀, gbogbo ẹ̀ ló ti rún, ó rún mọ́ wọn lójú, ó rún mọ́ wọn lójú. Ilé tó fi tan bàbá yẹn jẹ, ilé tí ò ní lẹ́kùn tó fi tan bàbá yẹn jẹ, ó tún padà gbà lọ́wọ́ ẹ̀, ó balẹ̀ ayé, ó bígbà tó da ilé ayé ẹni yẹn rú pátápátá. So mo sì rántí ni pé òkè ń jọ náà, olórí burúkú ẹ̀ náà, Ìlọrin yìí ní fi kóòtù Ìlọrin yìí ló fi ń dẹ́rù bá àwọn èèyàn pé òun á gbé Sokoti yẹn lọ sí Ìlọrin. Ó tó ń refer sọ̀rọ̀ ta ni Ọlọ́run gbà náà, àṣọ olórí burúkú ni ẹ́, ó tó ń refer sọ̀rọ̀ ta ni Ọlọ́run. So ẹ ti mọ bẹ́ẹ̀ ṣe rọ a máa ń ṣe, ẹ ti mọ bẹ́ẹ̀ ṣe máa ń ṣe pẹ̀lú àwọn jurisdiction tiwọn, pẹ̀lú àwọn kóòtù tiwọn lọ́hùn-ún yẹn, tí ẹni aláìṣẹ̀ fi di ẹlẹ́ṣẹ̀. Otherwise, òun gbé Ìbàdàn, èmi náà ń gbé Ìbàdàn, èwo làbùrọ̀ ọmọ threatening mi pé Ìlọrin ló gbé case lọ? So Ìlọrin ní manipulation, Ìlọrin ló fààyè gba manipulation. Àwọn ọmọ Yorùbá dẹ̀ lajú wọn lẹ̀. Ìyà tí ò lópin ó dẹ̀ ń jẹ ọmọ Yorùbá. A dẹ̀ ní ẹ̀yin tẹ́ ẹ lè gbìjà alẹ́ yìí tó jẹ́ pé tẹ́ ẹ bá sọ̀rọ̀ lásán, wọn ó bẹ̀rù, ẹ̀ dẹ̀ sọ nǹkan kan. Tó bá yá, ẹ ní mò ń ṣépè. Bọ́rọ̀ bá kàyàn lára náà, èyí báwo lè yàn ṣe ní ṣépè lórí tó wà lẹ̀ tọ́rọ̀ bá kàyàn lára? Èmi ò mọ reason tí gbogbo nǹkan ó fi dà báyìí má wà Yorùbá lọ́wọ́. Bẹ́ẹ̀ la ṣe dákẹ́ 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 fáwọn ẹ̀yà kan, àwọn ẹ̀yà wèrè kan tí wọ́n ní àwọn làwọn nílùú wa. Now, ní bíi 4-5 days ago, mo rí fọ́nrán kan wò tí ó jẹ́ pé kíní ló ṣe, bọ̀bọ́ tá a lọ ọ̀dọ̀ ẹ̀ lánàá, Awíkòǹkò, sorry, ẹ̀ Awíkòǹkò, ọ̀sápá mi lórí Awíkòǹkò ló ṣe é. Ó dẹ̀ fi ọjọ́ iwájú wa hàn, tèmi dẹ̀ ń rí dáadáa nítorí fi hàn. Tẹ́ ẹ bá wò dáadáa, mo ti sọ̀rọ̀ nípa nǹkan yẹn bí ẹ̀ márùn-ún, ẹ̀ mẹ́fà sẹ́yìn. Wọn ní tribalistic náà máa ń pè mí. Èmi gangan ni tribalistic, èmi gangan ni wọ́n ń pè bẹ́ẹ̀. So now, tribalistic, ẹ lọ wo ìlú Ìbàdàn, ẹ lọ wo gbogbo ìlú, ẹ lọ wo Èkìtì, ẹ lọ wo Oǹdó, ẹ lọ wo ọ̀pọ̀lọpọ̀ ìlú bẹ́yẹn nílẹ̀ Yorùbá. Ẹ lọ wo ibi tí àwọn ọmọ Ìgbò ra ilẹ̀ wa dé. Ṣé ìyà náà ló mú wá lómi báyìí ni? Àbí ẹ dákun torí Ọlọ́run, kí ni Kí ni nǹkan tá a máa ló ń ṣe wá gan tírú nǹkan yìí fi ń wáyé, tí a dẹ̀ ń fààyè gbà? Wàláhì, àfààyè gbà. Tá a bá ní fààyè gbà ni, tí tó bá jẹ́ pé kò wù wá láti fààyè gbà ni, gbogbo àwọn nǹkan yóò lè ráyè dúró, kò lè ráyè dúró. Ẹ dákun torí Ọlọ́run, ẹ̀yin bàbá wa ń bàdàn, kábíyèsí, ẹ lọ wo, ẹ lọ sí area Salvation Army ń bàdàn. Àgbo gbogbo tí jẹ́ ilé ń bẹ̀, àwọn ọmọ Ìgbò ló ní. Tó bá yá, nígbà tán bá pọ̀ tán, àwọn náà wọ́n mọ̀ yan mọ́gàjí láàrin ara wọn. Nígbà tó bá ti jẹ́ pé àwọn náà nìkan náà wà ńbẹ̀, tán ti lé gbogbo àwọn tán nílẹ̀ kúò, tán lé gbogbo àwọn onílẹ̀ kúò ńbẹ̀, tọ́jú àwọn nìkan náà wà ńbẹ̀, ẹ sáà ní ẹ ní wọn ò ní right láti yan ẹni tí ó máa ṣe àkóso fún wọn láàrin ara wọn, gbọ́dọ̀ pé àwọn nìkan náà wà ńbẹ̀. Tẹ́ ẹ bá dé Salvation Army nsìn, ẹ̀rù Ọlọ́run máa bà yín. Àwọn mọ̀kàndá just one place yẹn ni, just one place. Ẹ lọ wo Ìbàdàn, bí Ìbàdàn ṣe tó yìí. Ẹ lọ wo Èkó, ẹ lọ wo Ògbómọ̀ṣọ́, ẹ lọ wo Oǹdó, ẹ lọ wo Èkìtì, ẹ lọ wo Àkúrẹ́, ẹ lọ wo ẹ lọ gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo ilẹ̀ Yorùbá. Now, èyí tó ń dùn mí jù ni pé wọ́n tún wá ní opportunity àti contest lọ́dọ̀ tiwa. Ẹ̀yin kan dẹ̀ pera yín ní legislator, ẹgbẹ́ orí gbígbẹ, bí kí n sọ pé orí èèyàn ti gbẹ tí ò sóróró kankan bẹ̀ mọ́ ni mo rí fàásì yẹn o. Ẹgbẹ́ dúró níbẹ̀ yẹn, ẹ lè ṣe òfin tí ó guide pé o gbọ́dọ̀ jẹ́ indigene kó tó lè contest ní state wa. Àbí àní sáà ní right yẹn ni? Sáà ní right yẹn ni? Ordinary ilẹ̀, ọmọ Anambra kò lè ra ilẹ̀ ní, kò lè rí ilẹ̀ rà ní Imo. Lóòótọ́, èmi ò fẹ́ káwa greedy to that extent, torí àìgreedy tiwa ló ń fún wa ní ọlá, ló ń fún wa ní number one lórí anything tí wọ́n bá sọ. Eléyìí ta ló kọ́ sí Yorùbá náà ni, eléyìí number one, eléyìí number one, eléyìí number one. Ẹ wòye professor tó wà Nàìjíríà, ẹ wá lọ bá mi calculate iye professor tó wà nílẹ̀ Yorùbá. Èmi ò sọ̀rọ̀ professor orí kéwo, professor òwe là ń sọ o. So ẹ̀yin èèyàn, a mọ̀ nídìí láti ṣọ́ra, a mọ̀ nídìí láti ṣọ́ra. Ẹ dákun, ẹ wo ìyà tó wá jẹ Tani Olohun níbí. Ṣé ẹ mọ̀ pé apart from the fact pé ó yẹ ẹ jẹ́ kí n kọ́kọ́ ṣe báyìí, gbogbo ẹ̀yin ará diaspora, ẹ̀yin náà lẹ máa ń dúró tì wá púpọ̀ jù. Tọ́rọ̀ bá fẹ́ já sówó, ẹ̀yin lẹ máa ń ná. Tó bá fẹ́ já sí wàhálà, ẹ̀yin náà ni. Ṣùgbọ́n àwa náà a gbọ́dọ̀ sá fún ká máa kó yín sínú yọ́ọ́yọ́ ní gbogbo ìgbà. Ìdí rèé tèmi fẹ́ kó jẹ́ wípé tí ẹ̀yin diaspora, ẹ bá mi gba lọ́ọ̀yà kan tí ó tiẹ̀ jẹ́ lọ́ọ̀yà Yorùbá, tó bá jẹ́ pé a máa dá owó tá a máa san fún lóṣooṣù, iye tágbára tèmi náà bá gbé, máa contribute ẹ̀ sínú ẹ̀, tí a tó tá a fún ní retainership, tó jẹ́ pé gbogbo ohun tó bá ti ṣẹlẹ̀, tó bá ti jẹ mọ́rọ̀ Yorùbá, òun la máa pè àti ẹ̀ nídìí àti pé kó náà tó take care up. Ẹ dákun, ìyà yóò ní jẹ wá mọ́. Wọ́n bá pata lọ́lọ́run bẹ̀rẹ̀ lánàá, wọ́n pa gbé náà nìyẹn o, wọ́n pa case mọ́lẹ̀ ni o. Ẹ wo ìyàwó àtọmọ bọ́n ṣe ń sáré káàkiri, ibi tí wọ́n ti ń sáré, the cause of wọ́n ń sáré káàkiri yẹn, bàbá rẹ̀ tó kọsẹ̀ tó kú. Ṣé wọ́n làwọn kọ́ làwọn kọ́ọ̀sì ẹ̀ ni? So mo kàn fẹ́ bẹ ẹ̀yin diaspora pẹ̀lú ìrànlọ́wọ́ tẹ́ ẹ ti ń ṣe bọ̀ fún wa tẹ́lẹ̀, Ọlọ́run ò ní jẹ́ kó sú yín, kò ní rẹ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ bá wa dìde sí ìrànlọ́wọ́ yìí. Gẹ́gẹ́ bí advice tí èmi rí gbà, wọ́n ní kí lọ́ọ̀yà Tani Olohun kó lọ sí High Court ní Ìlọrin, kó lọ pe ẹjọ́ wípé Case tí wọ́n ń ṣe ńlọrin yẹn kì í ṣe case jurisdiction wọn. That case has to refer back to Ìbàdàn. Tí gbogbo wa bá wá dákẹ́, tá a ní àti gbọ́ títáyé ń rò wọ́n ní iṣẹ́ kan, iṣẹ́ èèyàn mẹ́rin ni. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin ni wọ́n dẹ̀ láǹfààní àti ṣe, àwọn mẹ́rẹ̀ẹ̀rin ni wọ́n dẹ̀ lè dà ṣe. Mr. A ó fọkàn sí pé Mr. B máa ṣe, Mr. B ó fọkàn sí pé Mr. C máa ṣe, Mr. C ó fọkàn sí pé Mr. D máa ṣe. Kálukú wọn ń fọkàn sí pé lágbájá ò ṣe, lágbájá ò ṣe, and the job eventually remain undone. So ẹ má jẹ́ ká wo ọ̀rọ̀ yìí níran, ẹ má jẹ́ ká fetí gbọ́ lásán láti ẹnu Sokoti. Ẹ jọ̀ọ́, torí tọlọ́run, ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ kírú ẹ̀ ó ṣẹlẹ̀, ẹ pè mí, ẹ jẹ́ ká open account. Àwọn èèyàn, àwọn nínú dídùn ọlọ́rẹ, wọn ó ṣèrànlọ́wọ́, àwọn náà máa bá wa fi owó síbẹ̀. Àádẹ́ ní mind, àádẹ́ retainership tá a fún ẹni yẹn, àádẹ́ sọ pé iye báyìí la máa máa fún ẹ lóṣù. Tá a bá ní case, owó kìnìún lásán la kàn máa fún, kò ní jẹ́ pé mo charge yín ní báyìí, no, owó preparation lásán la máa fún, torí lọ ó ti di permanent lawyer wa. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn iṣẹ́ rí ẹ ọmọ jẹ́ Ta ni Ọlọ́run tó mọ̀ lórúkọ díẹ̀ mọ̀ ni. Àìmọye àwọn èèyàn tí ò lórúkọ títí tí wọ́n ti bà ti ilé ayé wọn jẹ́ pẹ̀lú irú nǹkan báyìí, tí wọ́n gbé lọ sí Ìlọrin, tí ó lọ máa jẹ̀wà ńbẹ̀, tí wọ́n máa lù ú lálùfẹ́ ẹ̀ pa. Ẹ mọ tí ojú Ta ni Ọlọ́run rí lákọ̀ọ́kọ́ só tún wá yẹ kójú ẹ̀rọ tún, torí times three yìí tójú ẹ̀ rí ńgbà yẹn ní òpadà rí sí tí wọ́n bá gbé lọ. Ṣáà wàá lè dá dúró lórí ọ̀rọ̀ jurisdiction tí constitution spell fún wa yìí ni. Ẹ rí i pé èmi ò kàn jáde nìkan, I don't just come out to talk. Ibi ọjọ́ orí wa ìdè náà, ó ti kúrò lọ́mọ kékeré. So mo ṣèwádìí gan rẹpẹtẹ kí n tó jáde láti sọ̀rọ̀. Àwọn ìwádìí mi lè ní gbogbo nǹkan ẹ̀rí tí mo sọ yẹn. Tó bá wá jẹ́ pé Ìlọrin ò ní right láti wá mú ẹni tó commit offence nìbàdàn, tó commit offence lọ́yọ̀ọ́ State, láti mú un lọ sí ọ̀dọ̀ rẹ̀ láti lọ dájọ́, ó ń gbọ́ Ọ̀yọ́ State, ó commit offence lọ́yọ̀ọ́ State, èèyàn wàá gbé lọ Ìlọrin lọ dájọ́ nítorí pé ẹ ti ní predetermination nǹkan tẹ́ fẹ́ ṣe fún un. You are predetermined. Ẹ̀yin èèyàn, ẹ má jẹ́ kí n jẹ́ kí kinní ègún a máa bára wa sòótọ́ ọ̀rọ̀ kọ́ lọ́hún jẹ́ ká gbọ́. Ẹni tó bá gbọ́, fine. Ẹni tí ò bá gbọ́ náà, kò sí nǹkan tá a fẹ́ ṣe. Ṣùgbọ́n ọmọ Yorùbá nídìí láti kíyèsára. Wọ́n ti gbalẹ̀ mọ́ wa lọ́wọ́ tán o. Wọ́n ti kọ́ gbogbo, wọ́n ti gbogbo ibi tó yẹ ká kọ́lé sí. Ẹlòmíín lọ wú òkú bàbá àtìyá rẹ̀ kúrò níbi tó fẹ́ tà fáwọn ọmọ Ìgbò o. A dẹ̀ ń pariwo ń sìn ín, bóyá àwọn House of Assembly wa ni wọ́n ó ṣe òfin kan tí ó ká wa lọ́wọ́ kò lórí ìyẹn. Ẹ̀yin House of Assembly, ẹ lọ ṣe òfin. Ń sọ̀rọ̀ federal o, ń sọ̀rọ̀ federal o, but ẹ lọ ṣe òfin ní àwọn state tiwa ní South West tó máa bind lórí pé ọmọ Ìgbò, ọmọ Haúsá, ọmọ Fúlàní ò lè wá contest níbẹ̀ yẹn. State lè ṣòfin yẹn náà, kò sí ní tó ń dá òfin yẹn dúró náà. Ẹ̀dẹ̀ ń wòran tí wọ́n dẹ̀ tí mú ẹlẹ́dẹ̀ fi wọ gbà tán mọ́ wa lọ́wọ́. Mi ò fẹ́ tí n bá ní kí n máa tún sọ̀rọ̀ lọ, Ọlọ́run má jẹ́ kéèyàn ò sì sọ, Ọlọ́run má jẹ́ kí n ṣe ọ̀rọ̀ wí fún àwọn èèyàn. Torí ìdí èyí, mo máa dákẹ́ báyìí. Bí ọ̀rọ̀ ti Ta ni Ọlọ́run bó ṣe rí nìyẹn. Then mo tún wá fẹ́ bẹ àwọn èèyàn, mo fẹ́ àwọn ọmọ Yorùbá ń tà ń dálẹ̀ ló pọ̀ nú ẹ̀ o, ń tà ń dálẹ̀ ló pọ̀ nú ẹ̀ o, torí nǹkan tí Ta ni Ọlọ́run sọ kò tó ìdá kan nínú ìdá mẹ́wàá tí àwọn èèyàn míì náà ti sọ nílọrin, tí wọ́n ti sọ sí Kírísítẹ́nì, tí wọ́n ti sọ sí àwọn alábàáláyé yìí náà o.
Tó nǹkan tí wọ́n sọ, ṣùgbọ́n àwa náà, àwa ń bí náà la máa tẹ̀bà tí àwa la máa ní Ọlọ́run, àwa la máa sọ bí ẹni pé ẹni yẹn is on top of the world. No, ẹ mo ó yẹ kẹ́ ẹ ní right àti lè caution wa náà. Ibi tá a bá dá náà tán, ọrùn yín là ń dá sí, ẹ̀yin là ń pè sí pé kẹ́ ẹ máa sáré káàkiri yẹn. Ẹ̀yin náà ẹ máa caution wa àwọn tá a lè ṣe, ibi tá a lágbára dé, ẹ jẹ́ ká mọ̀ ibi tá a bá wá lágbára dé. Ẹ má jẹ́ kí wọn ó tó fìyà jẹ wá lórí ibi tágbára wa dé. Ẹ jọ̀ọ́, ojú òní tì yín, àgbà pé yín mọ̀ jù wá lọ. Ọdọ kì í ṣe gbogbo ẹni tó wà ní ibẹ̀ yẹn náà ló ní ìmọ̀ o, torí ẹ mọ̀ pé mo gbé ẹnìkan wá of recent tó ló ń contest, òun lose governorship ní Amẹ́ríkà. Tí irú ẹni yẹn náà, Yorùbá ni o, ó dẹ̀ kàwé débi téèyàn kàwé dé o, dókítà ni wọ́n pè o. So ẹ gbọ́n tí dókítà ń sọ torí tọlọ́run, gbọ́n tí dókítà ń sọ. Dókítà máa bi mí léèrè pé ẹ kí ni ṣé bàbá, ṣé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ń ṣèjọba yìí dáadáa bí ò ṣe dáadáa? Wọ́n lè ló ṣe dáadáa ni. Pẹ̀lú bí wọ́n ṣe ń pa àwọn èèyàn yìí, ẹ dákun torí Ọlọ́run, ẹ̀yin ẹ bá mi rò ó. Ṣé wọ́n ṣe bí ilé ayé lánàá ni, àbí kò sí láyé gbogbo ìgbà tí wọ́n ń pa àwọn èèyàn? Kò sí láyé látòrí Ọbásanjọ́ káwọn làwọn èèyàn ti bẹ̀rẹ̀, àwọn tí wọ́n execute ńgbà yẹn náà kọ́. Ok, ṣé Ọbásanjọ́ ò sọ odidi ìlú kan di lẹ́lẹ̀, àtọmọdé àtàgbà àtàboyún àti gbogbo ẹ̀? Udi àbí kí náà ń pò lọ orúkọ ìlú yẹn? Ṣé ẹ̀yin ò sí láyé ńgbà yẹn? Wọn ò tí ì bí yín ni? Ọbásanjọ́ ń bẹ láyé náà, ò ṣe gbé lọ kóòtù, kò ní immunity mọ́ náà. So gbogbo dáadáa tí aṣíwájú wa ń ṣe é sìn, ọwá ìwọ wa ń rí against ẹ̀. Wọ́n máa try case ẹ̀, case kìnnì kan tó mi ìgbọ́n kankan mọ́ o. Ó dẹ̀ yẹ kó o tún ti sọ̀rọ̀, yẹ kó o tún ti sọ̀rọ̀ ní ìmọ̀ bí èèyàn ṣe máa ń fi ẹ̀tẹ̀ sílẹ̀ tí ó máa palàpalàpà. À ń sọ̀rọ̀ ohun tí ẹni yìí ṣe lọ́wọ́lọ́wọ́ fún wa báyìí, ó wá ń sọ̀rọ̀ pé wọ́n ló commit offence kan bí 20, 30 years ago. Ẹ dákun, ẹ wo ọ̀rọ̀, ẹ wo ọ̀rọ̀ rírùn. Àwọn yẹn náà ò pèrè àwọn Yorùbá ṣe gbọ́ pé ó sọ pé Yorùbá lòun. Yorùbá ò fira wọn hàn, àwọn ọmọ àlè Yorùbá ò fira wọn hàn, àwọn ọmọ ọkọ tí kìí ṣe ẹsẹ̀ kan eruku. Ọ̀pọ̀lọpọ̀ ẹsẹ̀ kan eruku, ẹsẹ̀ kan ọ̀dà gan náà tún dáa. Ọ̀pọ̀lọpọ̀ ẹsẹ̀ kan eruku, ẹsẹ̀ kan. Ẹni pé mo máa ń sọ̀rọ̀ àwọn méjì kan, mo máa ń sọ̀rọ̀ governor Ọ̀ṣun, governor tí sẹ̀ wọlé lọ́sùn ìpadà. Mo dẹ̀ máa ń sọ̀rọ̀ Speaker House of Assembly lọ́yọ̀ọ́. Ìgbò nìyá wọn náà, Ìgbò nìyá wọn. Wọ́n dẹ̀ ṣe dáadáa fọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn, wọ́n ṣe dáadáa sún jurisdiction wọn. So ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, ẹ̀yin èèyàn, ẹ dákun, ẹ má jẹ́ ká sùn o, ẹ má jẹ́ kógo Yorùbá wọ òkùnkùn. Ògo wa ti ń wọmi lọ o. Ọlọ́run ní jókòó wa wọmi o. Èyí tí mo máa sọ tí mo máa fi dákẹ́ lórí eléyìí ní àsìkò ilé eléyìí, n tó máa sọ míì lẹ́yìn eléyìí. So mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ wà concerned lórí nǹkan tó ṣẹlẹ̀ sí Tani Ọlọ́run. Mo kí yín pé pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀ ní faburú gbà ó wá kí n pé láyọ̀ àti àlàáfíà ní gbogbo ọmọ fi pàdé o. Àní dìímú àyè gbé wọn nítorí mi wá jí yín, wọn nítorí yín wá jí mi. Pẹ̀lú ògo Ọlọ́run, ní gbòkú ẹnì kankan nínú yín wá bá wa ń lé. Àrùn tí ó ṣe wá tí wọ́n nìkan ẹ máa dáwó níbẹ̀ yẹn náà kò ní í ṣe àwa náà. Ẹ dákun torí Ọlọ́run, ẹ jẹ́ kí á gbàgbọ́ wípé kò síbi náà tá à ń lọ, ilẹ̀ Yorùbá yìí náà nílẹ̀ tiwa o. Ẹ má jẹ́ wọn bá wa bàjẹ́ mọ́ wa lọ́wọ́, ẹ má jẹ́ á pẹ̀lú wọn bàjẹ́ o. Àti ń pẹ̀lú wọn bàjẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo àwọn olóṣèlú wa, ẹ ṣe dáadáa o, ẹ ṣe dáadáa o. Ò lè dá ilẹ̀ rà láti kọ́lé tàbí láti kọ́lé epo nílẹ̀ Ìgbò kọjọ́ ọmọ Yorùbá. Kò possible o, kò possible o. Ọ̀dọ̀ tiwa lẹ́tì máa rí rep. Ìkan wà rep àbí bí ṣé rep ní ẹ ló wà wọ́n ní area Òṣòdì now, ó wà rep. Ó rán àwọn èèyàn bíi 10 àbí mélòó tí ẹni ìmọ̀ specific number rẹ̀ mọ́. Mẹ́jọ nínú wọn jọmọ Ìgbò nínú mẹ́sàn-án àbí 10 yẹn. Ó dẹ̀ wà nílẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá dẹ̀ ní gbogbo nǹkan tí tó ń gbà, tó ń tìtorí ẹ̀ gbà.
Àwọn ọmọ tó rán lọ fún ẹ̀kọ́ ìdánilẹ́kọ̀ọ́, wá kó ọ̀fọ̀ àwọn ọmọ Yorùbá lẹ̀, àwọn ọmọ Yorùbá tó ń govern, kò fi wọ́n lẹ̀, lọ rèé sa àwọn ọmọ Ìgbò. Ṣé àwa náà ò kí ń rorí ni? Ẹ wò ó, kò ní jù báyìí lọ. Gbogbo wa wípé